Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ̀rí tí mo kọ èsì, mo ní pé èsì ọ̀rọ̀ fún àwọn alákatakítí ẹ̀sìn. Ìdí tí mo ṣe sọ pé àwọn alákatakítí ẹ̀sìn ni pé tá bá wò ó ní ilẹ̀ káàárọ̀ àjíire, ilẹ̀ kóòtù òjíire, kó tó di pé bóyá ẹ̀sìn àjèjì dé, ìṣẹ̀ṣe nìkan làwọn bàbá wa ń ṣe. So nígbà yẹn kò tíì sí pollution, there was no pollution then. So kò sí pé bóyá ẹlòmíì wá láti ibì kan, kìkì àwọn ọmọ onílẹ̀ nìkan ṣoṣo àwọn ló wà ń lù ńgbà yẹn, and they pay homage to their own ancestors, not foreign father. Àwọn ìran wa ò kì í sin bàbá oníbàbá until foreigner came. Now, when the foreigner came, according to what we learned, àwọn bàbá wa wọ́n resist wọn. It was a fight, but the foreigner came back again as friend, as business partner. That's why tó yẹ kéèyàn máa ṣọ́ra. So and what they did ni pé they have to indoctrinate their children now. Àwọn bàbá wa ti ní, they have their form of education. Bàbá mi orí kú fàdà, ẹ káàbọ̀. Alówólà, ẹ káàbọ̀. They have their own form of education, which is Ifá. Ifá is very deep, very rich. Gbogbo kò sí nǹkan tí ò sí nínú Ifá. Education ní mathematics, everything ló wà nínú Ifá. Ifá is very, very complex. So history, religion wà ńbẹ̀, ẹ̀sìn wà ńbẹ̀, everything is about Ifá. So and they came, they replace the knowledge of wọ́n gbọ́n tí wọ́n tiẹ̀ fún àwọn bàbá wa yẹn ní opportunity to have their own knowledge. They gave them another knowledge. And ẹ máa sọ pé ẹ má gbàgbé pé ọmọdé àná òun ló máa di àgbà lénìí. So it's what they taught those kids that this is not the right time. It's what they taught those kids that they now passed to their generation. It's what they taught those kids that they now pass to their next, they now pass to their next generation, which was passed on to us. So, and that's why we forgot ourselves. Today, gbogbo àwọn máa bú Ifá. Ẹ̀rẹ̀ ọ̀pẹ́ tó wá ti bú Ifá, Olódùmarè lẹ́ ń bú. Anytime you insult Ifá, you are directly insulting Olódùmarè. Yes. Tó bá ti bú Ifá, o ti bú Olódùmarè. We were deceived, deceiving us pé àlùjọ́nà kan òun wá ní ìwà ọ̀run táwọn bàbá wa ń sọ. Tó bá jẹ́ pé àwọn bàbá wa ní knowledge ìṣẹ̀ṣe nígbà yẹn, tó bá ní ìtàn tí wọ́n delete ọpọlọ wọn, tí Ifá ti sọ fún wọn pé ìṣẹ̀ṣe ni olórí orò ní ìwà ọ̀run, ǹjẹ́ ẹ̀kọ́ àìṣe máa sọ fún yín pé Islam ni olórí orò ní ìwà ọ̀run? Because ní àlùjọ́nà, ẹni tí ò bá ṣe Islam kò lè débẹ̀. Ojúmọ́ re, ìyá mi, àbí bó dẹ̀ jẹ́ bàbá mi, Búṣìrà Abíọ́lá. Ẹni tí ò bá ṣe Islam kò lè wọ àlùjọ́nà. Then they will not have deceived us about paradise, pé ẹni tí ò bá ṣe Christian kò lè lọ sí paradise. Did you see the confusion now? And Ifá now says ìṣẹ̀ṣe ni olórí orò ní ìwà ọ̀run, and Olódùmarè is called Ọba Àjà níwà ọ̀run. So we don't even know, we don't know anything about ìwà ọ̀run now. We were lied to. So and bí Ifá ṣe wá sọ pé tí irọ́ bá sá lọ lógún ọdún, òótọ́ máa wá lè bá lọ́jọ́ kan, wípé irọ́ is just for a while. No how. Ifá ní pé lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ máa tàn. Ọ̀rúnmìlà ní no matter how thick tí darkness yẹn bá ṣe rí, tí òkùnkùn yẹn bá ṣú tó, ó ní ìmọ́lẹ̀ máa padà wá tàn. Wípé kò wá sí bí òkùnkùn ṣe lágbára tó, ìmọ́lẹ̀ ló máa padà borí òkùnkùn. Ní nǹkan tí Ọ̀rúnmìlà ti sọ. So àwa rí i pé ìgbà tí wọ́n wá tàn àwọn bàbá wa jẹ ńgbà náà, tó ń sọ fún wọn pé Aláwù ni Olódùmarè àbí Jèhófà ni Olódùmarè. Ẹ rí i pé at that time there was nothing like technology. Kò tíì sí Ayélujára, kò sí internet. Ìṣẹ̀ṣe làgbà, you are welcome. Ọmọ Yorùbá, you are welcome. Kò sí ayélujára, nothing. So nǹkan tí wọ́n pass, wọ́n dẹ̀ ti translate religion yẹn sí èdè wa. Àwa ń sọ èdè yẹn, a bẹ̀rẹ̀ sí ń pe Akeem wa ní Akimu. We are now talking Àbíbá wa ní Àbíbátù. À ń sọ èdè mi and we thought is our own language. Àwa di ọ̀tá àwọn bàbá wa. So and Olódùmarè kò kí máa ń dúró sí ẹ̀yìn alábòsí. It takes time. Olódùmarè can might not Olódùmarè does not support mischief. Ó máa padà tan ìmọ́lẹ̀ sí òkùnkùn yẹn ṣáà ni. So ńgbà tí Olódùmarè bẹ̀rẹ̀ sí tàn mọ́lẹ̀ sí òkùnkùn, that's when it ayé bẹ̀rẹ̀ sí lu jára. From there, nínú àwọn tó gbẹ́sìn wá fún wa, àwọn tó ní ẹ̀sìn gangan, not we now, àwa ayá ni, because àwòkọ́ṣe yàtọ̀ sí àjogúnbá. We could now detect from there pé the God táwọn ń sọ, ó contradict ìtàn táwọn bàbá tiwa ti sọ nípa ancestors wọn. And that's why tó jẹ́ pé a lè rí àwọn Ọ̀rúnmìlà, Ògún nínú àlá, a lè rí wọn nínú Yahweh, because gbogbo nation ló ní ìtàn titi wọn. You can only find Olódù àwọn Ògún, Ṣàngó nínú Ifá with Olódùmarè. Tó bá ń ka fáǹsì bó ṣe máa Olódùmarè máa sọ̀rọ̀ Olódùmarè. O do you know how many times Ifá will a lè sọ thousands of times Ifá máa dárúkọ yẹn? But Olódùmarè in Bible is just plagiarism. Plagiarism ni, because number one, ibi tó sọ pé Jehovah ti sọ fún Mósè pé èmi sọ fún Abraham, Isaac gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run Olódùmarè, ṣùgbọ́n ní orúkọ mi Jehovah tẹnikẹ́ni kò mọ̀. That is a scam. Ṣé Mósè sọ èdè wa tí Yahweh fún àfi sọ fún pé òun kóra òun lólódùmarè fún? Moses never spoke our language. And during the days of the ancestors, there was nothing like universal. Every nation ló ń ṣèjọba tiẹ̀. Bá a ṣe ń ṣe tiwa lolúkálukú ń ṣe tiẹ̀. Ìgbà táwọn òyìnbó ń lọ káàkiri tó fẹ́ build one world government, one world religion, òun náà fẹ́ fi unify everybody pẹ̀lú religion kan, tí wọ́n fi demonize every other people history, because wọ́n fẹ́ kí everybody, ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ conquer, you want to control, you will give one knowledge to everybody. Tó fi fẹ́ fún gbogbo wa ní unified education, but ẹ rí i pé gbogbo kìíní yẹn kò work because universe ò support ẹ̀. That's why tó fi jẹ́ pé gbogbo àṣírí yẹn bẹ̀rẹ̀ sí ní tú later, tí gbogbo àṣírí yẹn tó fi bẹ̀rẹ̀ sí ní tú later, tó fi jẹ́ pé everything tí wọ́n ń sọ now beginning to expose. Mo sọ pé ìfanilẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ máa tàn. So tí ìmọ́lẹ̀ yẹn bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tàn, ṣe mọ̀ pé Bíbélì náà ó ní pé ìmọ́lẹ̀ yẹn ń tàn, tó bá ń tàn, ó ní òkùnkùn ní borí ẹ̀ mọ́. So the light is shining, light is shining. Ṣe òkùnkùn sometimes represent lie, because tó bá parọ́ fún ẹ, tó accept irọ́, tó believe irọ́, you are under, inú òkùnkùn ló wà, because you have been deceived, you have been deceived. But tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn máa ṣe kí ni? Ó máa disappear. That's why tí rèmi ṣe lè bó láti sọ pé èṣù ò kí ń ṣe Satan. Gbogbo wa láti kọrin pé ọmọ egun Jésù ẹ pẹ̀ṣẹ̀ kẹ̀kẹ́ tèṣe pa, gbogbo wa là ń gbéṣù ṣépè. That's why tí mo fi lè jáde lẹ́yìn láti sọ pé àwọn baba ńlá mi ò ń ṣèyàn burúkú, nítorí pé ìmọ́lẹ̀ ti ń dé, òkùnkùn ń ṣe kí ni? Ó ń paradà, ó ń paradà, ó ń paradà. Tó bá yá, kí ló máa ṣẹlẹ̀? Ìmọ̀ òkùnkùn á wá disappear. Gbogbo nǹkan tó wá wà nínú òkùnkùn, kí ló máa ṣẹlẹ̀? Everybody á máa rí, everybody á máa rí nǹkan tó hide sínú òkùnkùn, everybody á máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn gangan nìyẹn. So kí ni mo wá fẹ́ sọ láàárọ̀ yìí ni pé mo rí àwọn àáfàá kan tí wọ́n ń ṣe nonsense lórí social media, tí wọ́n ní pé torí pé wọ́n ti gbé Tani Olohun sí detention, wípé ìṣẹ̀ṣe ti lulẹ̀. Oh my goodness! Nítorí pé ẹ gbé Tani Olohun, ìṣẹ̀ṣe lulẹ̀, ó ṣó pé mental state yín ò correct. Ẹ torí Tani Olohun, ṣé Tani Olohun láti ìgbà tí àwọn baba ńlá wa, tí àwọn baba wa kan tó ti kúrò nínú ìṣẹ̀ṣe, tó ti di mùsùlùmí àti Christianity, ṣé Tani Olohun ló hold ìṣẹ̀ṣe láti ìgbà yẹn? Ọdún wo náà bí Tani Olohun? Àbí Tani Olohun ló ṣe? Tani Olohun ló gbé ìṣẹ̀ṣe lọ sí Cuba, òun ló gbé lọ sí Haiti, òun ló gbé lọ sí Amẹ́ríkà, òun ló gbé lọ sí Òun ló gbé lọ sí Japan, òun ló gbé káàkiri, tó gbé lọ sí India, tó gbé lọ sí Australia. Ta ni Ọlọ́run ló gbé ìṣẹ̀ṣe lọ síbẹ̀? Ipe ọwọ́ wọn ti bọ́. Mo kàn wọ́n pé orí gbogbo ẹ wà okay. Yes, for saying that, ó show pé mental state yín ò correct láti sọ pé torí pé ẹ gbé Ta ni Ọlọ́run, ọwọ́ àwọn oníṣẹ̀ṣe bọ́. Báwo lọ́wọ́ oníṣẹ̀ṣe ṣe bọ́? During the days of our forefathers, ṣé wọn kì í arrest àwọn èèyàn ni? Àwọn bàbá wa ò kì í ṣèjọba ni? Pé ẹ gbé Ta ni Ọlọ́run láti silence ẹ̀, àbí pé ó ṣẹ̀ lọ́dọ̀ títí yín, ẹ ló ṣe Allah, ok, ẹ dẹ̀ arrest ẹ̀, Allah ló wá gbé nìbàdàn, Allah dẹ̀ fi sí detention. So because of that, ọwọ́ ó ti bọ́ mọ́ oníṣẹ̀ṣe lọ́wọ́. For you to say that, ó show level of your ignorance or you are playing mischief and inferiority complex. It shows level of inferiority complex. Inferiority complex is just like tó níṣẹ̀ṣe ń sìn àti Muslim, bí àwọn àáfàá ṣe máa ń bẹ́ káwọn oníṣẹ̀ṣe náà kan wá lọ arrest àáfàá kan pé ó sọ̀rọ̀, kán wá dì mọ́, kán wá gbé sí detention, kẹ wá máa sọ káwa kan wá sórí social media, káwá sọ pé ó ti tán fẹ̀yìn Muslim. Does it make sense? Ṣe torí ẹnìkan yẹn ló fi tán fún gbogbo Muslim? Torí ẹnìkan yẹn ló ṣe tán fún gbogbo Muslim? Ó show wípé ẹ ń feel unsafe. That statement show you feel unsafe. That statement show that ẹ nǹkan tẹ́ gbé lọ́wọ́ yẹn kò you are ẹ kò ẹ wà sure of it. Then the revelation pé Olódùmarè ò kì í ṣe Allah, ó jẹ́ truth tí ẹ lè ẹ it's just like a truth tó yẹ pé ó hard fún yín láti accept, but ẹ ti mọ̀ pé that is it. Ẹ ti mọ̀ pé yes, because for a very long time wọ́n ti sọ fún wa pé àwọn bàbá wa ò mọ Ọlọ́run. Àwa náà dẹ̀ believe wọ́n pé okay. Now when we now realize that this name Ọlọ́run actually came from Ifá and àwọn irúnmọlẹ̀ ló pera wọn ní ọ̀run. That is their title, that is their name. Irinwó ọ̀run, ọ̀run kan, Ògún ọ̀run ni, Ṣàngó ọ̀run ni. So now telling us that our forefather doesn't know that name actually came from the irúnmọlẹ̀, the oríkì tẹ́ ń lò ní mọ́ṣáláṣí fún Allah, àwọn irúnmọlẹ̀ ló ní, kì í ṣe not we gangan àwa. Wọ́n pass ẹ̀ ní from one generation to another. Àwọn náà kí oríkì yẹn. So when all this truth is coming out, it's very hard for most of ẹ̀yin tẹ́ jẹ́ priest to handle. Òun ló fà á. And the problem is that our analysis nílẹ̀ káàárọ̀ àjíire, three type of ẹlẹ́sìn àjèjì la ní. Oríṣi ẹlẹ́sìn àjèjì mẹ́ta la ní. Màá mú Muslim, màá mú Christian, màá mú everybody tó bá ń ṣẹ̀sìn àjèjì, màá kó papọ̀. Àwọn ẹlẹ́sìn, àwọn kan wà tó ń ṣẹ̀sìn àjèjì tó jẹ́ pé ọmọ ọkọ ni wọ́n. They are actually descendants of the irúnmọlẹ̀, of the alálẹ̀. Yes. Àwọn kan wà tó jẹ́ pé àwọn baba ńlá wọn, they came to our land and they naturalize according to history. Wọ́n wá, àjèjì ni wọ́n. They don't have any blood link with our land. Wọ́n ń ṣọmọ Odùduwà, wọ́n ń ṣọmọ Ògún, wọ́n ń ṣọmọ Ṣàngó, wọ́n ń ṣọmọ Ọbàtálá, because gbogbo àwọn ancestors wa ni wọ́n ń yìn nínú Ifá, and Odùduwà is part of them. So kò ni wọ́n ń júbà nínú Ifá, nínú ìṣẹ̀ṣe. So kí ni mo ń try láti sọ ni pé àwọn eléyìí náà, they are in our midst today. They are religious leaders which they know their, wọ́n mọ history wọn, wọ́n mọ̀. Ìkẹta ni àwọn ọmọ ọkọ tó jẹ́ pé they have been, ṣe àmọ́ pé mo sọ pé we are two types now. Àwọn kan jẹ́ ọmọ indigenous tó wà into foreign religion. Àwọn kan wà tó jẹ́ pé àjèjì ni wọ́n completely, wọ́n ti naturalize. So but they have to create history that will unify the foreigner and the aboriginal people. So the aboriginal people now, wọn ò ní ríra wọn as aboriginal pé after all, àwọn bàbá wa ló tẹ̀lẹ̀ dó, oore làwọn bàbá wa ṣe fún yín tó ń gbà yín sílé. No, they don't want such to happen. So wọ́n láti máa create history. They need to be creating history to bring everybody and to so the aboriginal people in the future, they will lose their voice. So nǹkan tí mo fẹ́ sọ ni pé, number one, kò sígbà tí ìṣẹ̀ṣe lulẹ̀.
Ìṣẹ̀ṣe ò lulẹ̀. The only thing is that nǹkan tó fi ń yà yín lẹ́nu sí ni pé ṣé àwọn kò sí internet, kò sí eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àwọn nǹkan táwọn oníṣẹ̀ṣe ń ṣe, wọ́n ń ṣe ní kọ̀rọ̀. Wọn ò lè wọn ò ṣówó wà ní tó fẹ́ fi lọ sórí kínní dẹ́ ní sùúrù fún mi. So wọ́n ní wọ́n suppress wọn débi pé they were not allowed to speak up ní TV, radio station. Wọ́n ti suppress wọn because àwọn àjèjì yẹn, àwọn náà ló ń control everywhere. So now tí internet wá dé, tẹ wá ń rí everything. Tó bá yẹ pé ìṣẹ̀ṣe ti lulẹ̀, ẹ ní kò ní síbi 357 million àwọn òyìnbó tó ń ṣèṣẹ̀ṣe, kò ní sí yunifásitì ìṣẹ̀ṣe ní Japan, kò ní sí ní Australia, kò ní sí ní Canada. So gbogbo nǹkan tí ẹ ti ń sọ, ó wá ń come to reality, ó ń come to life, because àwa ọmọ ọkọ, àwa expose kìíní yẹn káwọn èèyàn bá lè rí nǹkan tó ti ń ṣẹlẹ̀. Even ní time tí gbogbo wa ń sọ pé tá a fi ń bú àwọn baba ńlá wa pé this is how things has been going on, àwa ń show gbogbo kìíní yẹn tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. So kì í ṣe pé bóyá bí àgbà títa ni Ọlọ́run dé ní gbogbo kìíní yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. So kò sígbà kankan tí ìṣẹ̀ṣe lulẹ̀. Ìṣẹ̀ṣe was only suppressed. Suppressed ni suppressed. Ẹ bá suppress nǹkan omi pé ẹ ti parun. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé nǹkan tí mo wá fẹ́ fi parí fídíò mi ni pé, ṣe rí Aquarius àti kúrò ní age Pisces, Aquarius age la fẹ́ wọ̀. Pisces nínú ẹ̀sìn tí ẹ̀sìn tẹ̀ ń ṣe, Abrahamic faith, astrotheology pọ̀ nínú ẹ̀, but ẹ̀yin ò mọ̀, afọ́jú ẹ̀sìn lẹ́ ń ṣe. Prophecy tí ànábì yín Prophet Muhammad tó sọ ipe tó bá yá, ìjọ òun máa túká, pé few ló máa kù. Àwọn few tó máa kù yẹn, àwọn Arab bíi tiẹ̀ ni, kò ń ṣe outsider. Reason ni pé ní Aquarius age, òun ló wà nínú tí wọ́n ń sọ nínú Bible yẹn wípé "I will send Elijah." Elijah yẹn, tẹ́ bá lọ wo the original word is Elijah. He is coming back to restore children to their father. Ṣé ní gbogbo kínní at times is astrology. Wọ́n ní wọ́n máa return gbogbo ọmọ padà sí àwọn òbí wọn. Nínú ìwé prophecy book Bible tó wà lọ́wọ́ wa tí a understand, ó wà ń bẹ̀ pé ìgbà ń bọ̀ tí ọmọ máa return padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Children will restore back to their parents. Only the spirit of Elijah will be upon him to restore all children back to their father. That is Aquarius age. Aquarius age is the age of knowing that everybody will go back to their own ancestors. Kí ló ń ṣẹlẹ̀? No, ní sùúrù náà, fún mi ní 5 minutes, jọ jọ. Àwọn ọmọ Ṣàngó, they will go back to Ṣàngó. Ògún children will go back to Ògún. Eh? Eh? Ọ̀rúnmìlà children will go back to Ọ̀rúnmìlà. So àwọn tí ò bá catch fire yìí, they are not bloody, wọn wà bloody connected to their ancestors. Wọn ń ṣọ wọn, they are foreigners. Because kò sí bí wọ́n ṣe wọ́n fẹ́ taná fẹ́ wà restore pẹ̀lú àwọn bàbá wọn, àlejò ni wọ́n. Mi ò bú wọn o, mi ò against wọn, but nítorí pé wọ́n ti fi religion kó àwọn náà lọ́pọlọ, wọn ò mọ ibi tán ti wá mọ́. Ó yẹ kí àwọn náà wà restored back to their own ancestor, to àwọn bàbá títí wọn tó pinlẹ̀ wọn. Ó yẹ káwọn náà wà restored back to those fathers. That is the prophecy. So ẹni tí ò bá ti catch ẹ̀, tá a bá ti ń sọ, tó ń bá yín argue gànàgànàgànàgànà, they were never part of the prophecy. Wọn kì í ṣe ọmọ àwọn onílẹ̀. Ṣe mọ̀ kó ní the children, ó ní children restoration of children back to their parents, to their father. It's only the blood where, àbí your blood, that blood that is flowing in you is the blood of your own father, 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 father tó ti ń ṣépè fún. Wàá kàn rí specially pé ìfẹ́ yẹn kàn bẹ̀rẹ̀, ìfẹ́ yẹn máa padà. That's why tí gbogbo wa fi bẹ̀rẹ̀ sí love àwọn ancestors wa padà.
Because age ni age bó age tí a ti wà ní age tó yẹ pé àwọn ọmọ máa bẹ̀rẹ̀ sí í fẹ́ràn àwọn baba ńlá wọn padà. You will want to protect them. Ẹ dẹ̀ rí pé ó ń ṣẹlẹ̀ all over, kì í ṣọ̀dọ̀ wa nìkan, àti China, all over the world, even in Europe, it's happening everywhere. So àwọn tí ò bá ti catch ẹ̀, they are not connected. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ jọ́ ọmọ ọkọ, tẹ́ jẹ́ Muslim àti Christian, ẹ jẹ́ kó rí yín pé tẹ́ bá ti rẹ́ni tó ń kankankankan tí ò fẹ́ kò catch ẹ̀ ni, because he doesn't have the blood, kò ní blood yẹn, kò carry blood àwọn ancestors. So ta ló fẹ́ restore ẹ̀ mọ́? Bóyá Mali ni bàbá ńlá ẹ̀ tiẹ̀ wà, ọ̀hún yẹn ló yẹ kán restore ẹ̀ mọ́. Unfortunately, kò mọ bàbá ẹ̀ mọ́, kò mọ bàbá ńlá ẹ̀ mọ́. Bóyá Nìjẹ́ ni bàbá ẹ̀ ti wá, ẹni ancestor tiẹ̀ tó jẹ́ Nìjẹ́ tó yẹ kó wà restored mọ́, kò mọ́. Ṣe rí pé damage? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó dìṣẹ̀ṣe mú, tó jẹ́ ká sọnù. Bóyá káláwa náà ti sọnù báyìí, tálàbá wà connected mọ́, àní àwa wà láàárín, ẹ wá disconnected ní àsìkò tó ti wà ní àsọtẹ́lẹ̀ pé there is going to be connection back to your own ancestors. So àwọn èèyàn á lè máa ṣe gudugudu méje yàyà mẹ́fà bí àwọn baba ńlá ṣe ṣe. Àwọn míì á tún máa yọ ọ́nà lẹ́nu bí Ṣàngó, àwọn tá máa ṣe bí Ògún, àwọn tá máa ṣe bí Ọbàtálá, tí energy yẹn bá ti flow. But unfortunately, some people, they because of religion ni o, religion náà ni ò jẹ́ káwọn náà mọ baba ńlá wọn mọ́ o. Religion ni ò jẹ́ kán mọ baba ńlá wọn mọ́, so wọn lè wà connected. So ẹ̀yin tẹ́ jọ́ ọmọ ọkọ, ẹ máa gba energy lọ, kẹ́ máa wà connected lọ. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́ o, láṣẹ Èdùmàrè. Ó dìgbà kan náà, ó lulẹ̀ tì.